Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní ìyún Olóògbé Jeremiah Oyeniyi Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyún ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun ti Olóògbé Ayọ̀ Adébánjọ. Wọ́n máa ti ṣe ìpàdé, wọ́n ti ṣe ìpàdé pàtàkì ní ilé olórí wọn tuntun, ìyún Ọba Ọládipúpọ̀ Ọláìtàn, tó sì jẹ́ pé nínú ìpàdé náà ìní wọ́n ti jíròrò lórí ẹni tí yóò di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún tó ń bọ̀, tó sì jẹ́ pé lọ́wọ́ tá a wà yìí, ẹni tí wọ́n fòǹtẹ̀ lù ó ní olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyún Ọmọọba Adéwọlé Adébáyọ̀, ìní gbogbo wọn fòǹtẹ̀ lù pé òun làwọn yóò ṣàtìlẹ́yìn fún láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún tó ń bọ̀. Ẹ rántí pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ó ti pín sí méjì nígbà ayé olóògbé Ayọ̀ Adébánjọ, nítorí pé bí igun kan bó ṣe jẹ́ ti olóògbé Ayọ̀ Adébánjọ nígun kejì jẹ́ ti olóyè Reuben Fásọ̀rántì tí ó wà ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, tí àwọn méjèèjì tí wọ́n sì ń ṣe ọ̀rọ̀ ara wọn ní kóńkó jábélé, kálukú ló ń ṣe tiẹ̀. Ṣá ò, lẹ́yìn ikú olóògbé Ayọ̀ Adébánjọ, Ọba Ọládipúpọ̀ Ọláìtàn tó jẹ́ igbákejì bàbá náà ní ìgbà ayé ẹ̀, ó ní ó di olórí báyìí, tó sì jẹ́ pé ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹta ọdún yìí, the 31st of March 2026, ni wọ́n ṣe ìpàdé ní ilé bàbá náà ní ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n ti wá síbẹ̀, tí àwọn ẹgbẹ́ àwọn àgbààgbà ilẹ̀ Haúsá náà sì wà níbẹ̀, ìyẹn àwọn aṣojú ẹgbẹ́ Arewa Consultative Forum àti Northern Elders Forum. Nínú ìpàdé náà ní àwọn alága káàkiri ìpínlẹ̀ ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá, ní gbogbo alága ẹgbẹ́ òṣèlú SDP káàkiri Nàìjíríà ni wọ́n ti péjú pésẹ̀ sínú ìpàdé náà. Bẹ́ẹ̀ ni Adéwọlé Adébáyọ̀ tóun náà jẹ́ olùdíje fún ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú SDP lọ́dún 2023 lòun náà wà nínú ìpàdé ọ̀hún. Nínú ìpàdé ọ̀hún ní gbogbo wọn náà ti fòǹtẹ̀ lu ẹgbẹ́ òṣèlú SDP àti Adéwọlé Adébáyọ̀ wípé àwọn ni àwọn yóò ṣàtìlẹ́yìn fún láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027, nítorí pé òun làwọn rí wípé ó ní àfojúsùn rere fún orílẹ̀-èdè Nàìjíríà, ó sì fẹ́ ṣe dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọba Ọládipúpọ̀ Ọláìtàn tiẹ̀ jẹ́ kó di mímọ̀ ní tiẹ̀ wípé òun ìní òun dá lòun mú ẹgbẹ́ òṣèlú SDP wọ ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́sí, tó sì jẹ́ kó di mímọ̀ pé ẹgbẹ́ dáadáa àti ẹgbẹ́ tó ń ṣe òṣèlú onítẹ̀síwájú, new progressive politics, ní ẹgbẹ́ òṣèlú SDP. Bákan náà, nínú ìròyìn míì ló ti jẹ́ pé lọ́jọ́ Tuesday ọ̀sẹ̀ tó àwà yìí tán ṣèpàdé náà, òun ni gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá, ìní òun náà darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Afẹ́nifẹ́re igun ti olóògbé Ayọ̀ Adébánjọ.